Solomon, orin Solomon, ọ̀rọ̀ ìfẹ́ ló máa ń sọ. Mí ìfẹ́ kà torí àwa wòlíì, ọ̀rọ̀ love ṣáá ni Song of Solomon máa ń sọ. Chapter 4, orin Solomon. Wo ìwọlé ẹwà, olùfẹ́ mi, wo ìwọlé ẹwà. Solomon ó mọ obìnrin tó sì bàjẹ́. Wo ìwọlé ojú àdàbà lábẹ́ ìbòjú rẹ̀. Ọgbọ́n èrèlè, irun rẹ̀ dàbí ọwọ́ ewúrẹ́ tí ó dùbúlẹ̀ lórí òkè Gíleádì. Ta ni ẹ? Ọ̀gá mẹ́kọ̀ọ́.
Daddy.
Ọ̀gá mẹ́kọ̀ọ́.
Ẹ kú oríire sà.
Ẹ.
Ẹ kú oríire.
Ta ló fún yín mọ́tò?
Àwọn bẹ́ẹ̀ ta ni ọ.
Wọ́n fẹ́ ta ni wá ni mo kú oríire. Mi Kí ló dé?
Daddy, ẹ wá jàre, ẹni sùúrù. Ẹni sùúrù.
Ẹ?
Ṣe mọ́tò ìbò wà yìí, ó cheap gan, daddy. Ṣe mo kò pé ọkọ̀ pé ọ̀gá mo kà fẹ́ ta mọ́tò ká táwọn lè ràn lọ́wọ́, táwọn lè ràn lọ́wọ́, táwọn lè help o. Ẹ mo fẹ́ ṣe yín lóore ni.
O mi ò lówó, mi ò lówó, mi ra.
Daddy, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Mo ń gbọ́.
Ẹ bá ti jù báyìí lọ́jà gidi náà ni.
Mo ń gbọ́.
Wọ́n ìwà yìí ẹ̀ wọ́n fẹ́ ta ní 14,500. Daddy, 14,500.
You are a bad boy.
Full body.
Daddy, mi ì lè purọ́ fún yín, mi ì lè tàn yín jẹ.
Àtẹ̀ǹjì.
Àbáwò ní bíbí.
14,500.
Ó gbẹ bàjẹ́.
Ṣé ó lè HIV ni àbí kí ni problem mọ́tò iná orí mi ò tiẹ̀ jíjẹ́?
Òwò daddy, kò ní HIV, kò ní malaria, kò ní gonorrhea, kò lẹ́ni tí ẹ wọ́n wò àkàrà ẹ̀.
Ó ní Indomie.
Indomie ẹ̀.
14,500. Irọ́ ni.
Tí máa tó yìí.
14,500.
Àdúrà yìí ti gbà sí.
Yọ̀fọ̀ sí, mo ti rà, máa ń yọ̀fọ̀ sí.
Ẹ ṣe ìrètí mọ́tò ní ṣàìrètí mọ́tò.
Ẹ bá mi start, ẹ bá mi yọ̀fọ̀ sí ààrẹ. Ọlọ́run ló ràn yín wá o. 14,500 mọ́tò yìí.
14,500.
Ọ̀gá mẹ́kọ̀ọ́.
Daddy, mi lè fún yín lò fún un.
Ọ̀gá mẹ́kọ̀ọ́.
Ẹ ti sórí rẹ, àdúrà yìí ti gbà.
Ah!
Ọkọ̀ ní.
Yé.
Daddy, daddy.
Àkáǹtì máa transfer sí. Fóònù mi dà?
Daddy, daddy. Ọkọ̀ rẹ, daddy.
Fóònù mi dà? Ẹjọ́ tó yọ Ọlọ́run, fóònù mi dà? Ọ̀gá Fóònù dà?
Daddy, ẹ bá pè é kí ẹ ní mo lẹ́bi.
Yóò rí fóònù mi, ẹ̀gbà mi. Fóònù mi kò fi lè sí bí fóònù mi dà?
Ẹ wọ́n yẹn náà fi
Ẹ já jẹjẹ́ mi sọ̀rọ̀ ìfẹ́ ṣe mí lè ṣe ni. Ooo, fóònù mi dà?
Oya, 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 oya.
Orí fóònù mi yóò rí fóònù mi dà?
Màá lọ fẹ́lẹ̀ mi o.
Ẹ pàkáǹtì, ẹ kúrò ní mọ́tò mi, ẹ jáde ní mọ́tò mi.
Màá lọ.
Ẹ jáde.
Ẹ ti ń pè mí láti máa lọ fọ́lọ̀ mi o.
Àkáǹtì 14,500.
14,500.
Má pàrọ̀, má pàrọ̀.
Daddy, daddy, máa fún mi ní tèmi náà, daddy. Daddy.
Má wo pín mi, ó fẹ́ wo pín mi, ó fẹ́ wo pín ní àwọn ọ̀run.
Bàbá wòlíì.
Jesus, pín wa nìyẹn.
Jesus.
Mo ní pín mi. Kọ́kọ́rọ́ dà?
Daddy, ẹ bó o ti wá ẹ daddy, ẹ bá mi sọ, ẹ ní sùúrù.
500, 1 500.
Daddy, 14,500, five hundred.
Kọ́kọ́rọ́ dà? 1 500.
Bàbá yìí 500.
Mẹ́kò, mẹ́kò, mẹ́kò mi, mẹ́kò mi.
Ẹ wọnú, ẹ wọnú ẹ, daddy, kẹ lọ tẹ hàn, ẹ wọnú ẹ kẹjọ kọ pọ̀.
Ọmọ ẹ ṣiṣẹ́ àbí?
Ah, daddy, ẹ tẹ̀ wò.
Agbe ni ilé kò ṣeé ṣàgbé ni.
Láìkì bọ́ọ̀sì.
Ọ̀gá mẹ́kọ̀ọ́, 14,500. Ó ṣe mí lóore mélèé gbàgbé o, mẹ́kọ́ ṣe mí lóore mélèé gbàgbé o, mẹ́kọ́ ṣe mí lóore mélèé gbàgbé o. Ó ní ẹ máa wo mẹ́kọ́, ẹ máa wo mẹ́kọ́ ọmọ.
Pásítọ̀ wa.
Ah, Ọlọ́run o, Olúwa kó dàgbà ju, ah, sorry, tí ẹ ò ní ayé àdá o ṣe mo dúpẹ́ Mẹ́kọ́.
Bàbá mi sà. Bàbá mi sà.
A máa ríra.
Daddy, ọ ti pè mí o.
Pálẹ́kùndé ó ti wọlé. Alọ. Ó máa lọ lóòótọ́, ó máa lọ. I serve a God who is wonderful, hallelujah. I serve a God who is marvelous. Oh no, Jesus, Shekinah glory, hallelujah. Yeah. You can call me a miracle, miracle Baba.
Ah, bàbá wa ní Olúwa, ẹ rí mọ́tò ìrà.
Mo ríra sà, Pásítọ̀ Yaba, Pásítọ̀ Yaba, Olúwa ló ṣètò eléyìí fún mi. Ó pé.
Èyí tí mò ń wò yìí, Intercontinental, ó dúró dédé.
Ṣẹ̀ǹgẹ́ ẹ̀gán wà ń bẹ̀.
Pásítọ̀ Yaba, èmi làdúrà kan, àmọ́ ká tó gbàdúrà yìí.
Orí ẹ̀ kò dẹ̀.
Bàbá, gbọ́pẹ́ wà báyìí.
Àmín, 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 àmín.
Gbọ́pẹ́ wà báyìí. Gbọ́pẹ́ wà báyìí. Báyìí. Bàbá wa nínú Olúwa, ẹ fàdédé dà.
Masantara boko santata. Sẹ́rí ká tó fàdé le. Ẹ jọ mi ìmọ̀ bóyá lè fa hàn ńlá.
Ẹ là.
Ẹ má fi àwọn là o, tẹ́ wọ́n bá wọn là ó jóná o, á jó yín láwọn dànù.
Darí mi yẹn.
Ẹ ká switch. Ó yá, ẹ ká kọ pé evil arrow.
Go back to your sender.
Evil arrow.
Go back to your sender.
Ẹni sùúrù, bàbá yàbá, bàbá yàbá, evil arrow yín dà, go back to your sender. Oríire lélẹ́yìn náà.
Ah, mo wà káyìdéwé.
Kí ló dé gan-an?
Mo rí bí ogun. Mo rí bí táyà mọ́tò.
Ẹ̀yin ẹ̀ ṣe kí n rí bí ogun àti kẹ́ rí ogun àbí kẹ́ rí ọfà, ẹ̀yin ẹ̀ kí n rí oríire ń tì í ni. Ọ̀gá mẹ́kọ̀ọ́kọ́ yìí àtàwọn tó wọ kakí, àwọn ló máa wọ kakí náà, ṣé ìṣe àwọn NYSC?
Ẹ ó dẹ̀ pé àwọn
Àbí àwọn wo lélẹ̀?
Sojo rè.
Sójà rè, ẹ wá sójà. Kí ló dé, ọ̀gá mẹ́kọ̀ọ́?
Ọ̀fẹ́ títí wà ní o.
You must be a fool.
What happened?
This the man you sold the car for?
Yes.
How much?
14,500, sir.
14,500, and I have sent the money to them.
Yes, now you call it 14,500.
I told you my car is ₦14,500,000.
Ah! Ó jẹ́ sọ pé 14,500.
Èyí tó pè é nìyẹn.
See this car 14,500, you buy am.
Na him talk am.
See am, you buy am. Up, down, up, down. Oya, follow am,
Oya, mẹ́kọ̀ mẹ́kọ̀ kó bá mi mẹ́kọ̀. Ọ̀gá, abeg wait. Na him make mistake. Na him say 14,500 and I don send am. Why you come dey punish me?
Don't you know that it's an attempt to obtain by Gbajue?
Ah, gbájú ẹ.
Go down.
Ah, yeah, Eh, wait, where is that in law?
Oya.
Section 505 ni.
505. Ó tún sọ̀rọ̀. Oya, ìbá down, up, down, up, down. Up. Yeah.
Come here. Yes.
Yeah. Evil arrow kó bá mi.